Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ ọdún bí ṣàlàáfíà làbà gbogbo lé. Ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ni o. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ pẹ̀lú gbogbo awuyewuye, gbogbo ohun tó ń lọ ní orílẹ̀-èdè. Ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí tí wá, ó ti wá jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ báyìí wípé ká pín orílẹ̀-èdè, òun nìkan ni ọ̀nà àbáyọ. Láìpẹ́ yìí ni ìròyìn kan tó dé bá wa tí lára àwọn senator Fúlàní ó jáde, Senator Ndume, gbogbo yín náà lẹ mọ̀. Senator tó jáde láìpẹ́ yìí tó ní pé Buratai o, pé gbogbo àwọn convoy ní àwọn agbésùmọ̀mí ni wọ́n ti bàjẹ́ tán tí wọ́n dẹ̀ fẹ́ pa. Gbogbo ẹ̀ náà la gbọ́. Láìpẹ́ náà ni senator náà tún jáde lórí gbogbo bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ ìlú. Gbogbo yín tẹ́ bá mọ̀, ẹ ti mọ̀ pé senator yìí, senator tàwọn Fúlàní ládùúgbò wọn lọ́hùn, òun ni ó ń head. Lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti jáde tán. Òun náà ń pariwo kí àwọn Fúlàní máa pariwo pé ìyà ti pọ̀ jù. Kí wọ́n máa pariwo pé gbogbo ẹ̀ ṣe ń lọ yìí o, pé kò sí nǹkan tó ṣẹnure nílùú yẹn, pé àwọn ọmọ ìlú gan pé ó ti sú everybody báyìí. Pé gbogbo tí bàbá Tinubu ń pariwo 2027 pé ó máa da, táwọn bá máa wọlé lẹ́lẹ́kejì pé ó máa da. Ó ti pariwo síta pé irọ́ ni o, irọ́ ńlá gbà ni, pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Lọ́wọ́ yìí, àwa gan ti rí bó ṣe ń lọ. Ṣebí gbogbo àwọn tí wọ́n yìí ń pariwo wọ́n Nàìjíríà, ojú yín ti wá já báyìí. Lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni àwọn Fúlàní gan wọ́n máa máa jáde. Wọ́n ti wá rí wípé gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ nígbà yẹn, kò sí nǹkan kan tó ṣẹnu re. Ṣùgbọ́n nígbà táwọn náà wà ní orí àlééfà ńgbà náà, ṣé nǹkan kan ṣẹnu re ni? Nísìnyí lẹ ṣe mọ̀ pé ẹ máa jáde, tẹ máa máa sọ òótọ́ ọ̀rọ̀. Àwa ti pariwo síta. Ìdí rèé tí gbogbo àwọn èèyàn ṣe ń gbé fún Olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ nípa Yorùbá Nation. Àwọn kan ti fẹnu àtẹ́, wọ́n ti bu ẹnu àtẹ́ lé pé gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation yẹn pé ẹ gbàgbé wọn, pé wọn ò mọ nǹkan tó ń sọ. Wọn ò mọ nǹkan tó ń sọ, ṣùgbọ́n báyìí àwọn náà ti wá ń jáde o. Ṣe báwọn Fúlàní náà fún lára wọn, wọ́n ti ń jáde síta, wọ́n ti ń jẹ́ kí ó máa yé àwọn èèyàn wípé pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Kí ló dé tí gbogbo yín ò ṣe kúkú ní pé ká kúkú pín? Ẹ mọ̀, á ti sọ kínní yìí láìmọye ìgbà. Ẹ pín ìlú yìí, kólúkálùkù ṣe ìjọba ẹ̀. Tólúkálùkù bá máa ṣe ìjọba ẹ̀, kò ní sí wàhálà. Ariwo táwa ń pariwo. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, senator tẹ́ pé àwọn senator ta Haúsá ni o, títí Fúlàní o, nítorí wọ́n ti pariwo pé àwọn ò ń ṣe kan náà. Bẹ́ẹ̀ bó jẹ́ pé ti Fúlàní náà ni o, bó jẹ́ pé títí ilẹ̀ Haúsá ni, gbogbo yín lápapọ̀, ẹ yá tètè sọjí ara yín kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe, nítorí pé àwọn ọmọ ìlú wọ́n ti gbọ́n o. 2027 ni gbogbo wọn fẹ́ jáde fún ìdìbò. Ìdí rèé tí gbogbo wọn fi ń jáde lóríṣiríṣi. Eléyìí máa ní pé àwọn tó ń ṣe yìí wọn ò ṣe dáadáa. Nǹkan tó ń try àti sọ nìyẹn pé ṣe bá ọmọ Yorùbá ló ń ṣe ń sìn, wọn ò ṣe dáadáa, ẹ má dá wọn lóhùn ní 2027, pé kò sí kankan, kò sí kankan tó ń jẹ́ Renewed Hope tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń pariwo. Nǹkan tí senator yìí tó ń try tó ń sọ fún àwọn ọmọ ìlú rèé o, pé ẹ má gbọ́kàn lé o. Nǹkan tó ń try àti sọ fún wa ni wípé ẹ kàn jẹ́ kí àwọn Fúlàní kan ṣe é. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣó ti wá ń yé yín báyìí? Ó ti ń clear everybody. Àwọn Fúlàní ń pariwo pé àwọn ọmọ Yorùbá wọn ò ṣe dáadáa. Àwọn Haúsá náà ń pariwo pé àwọn ọmọ Yorùbá wọn ò ṣe dáadáa, pé ìyà yìí ti pọ̀ jù. Àwa náà kẹ̀dẹ̀rẹ́ a ti pariwo síta bí gbogbo ẹ ṣe ń lọ, kí olúkálùkù ká pín, òun gangan ní ọ̀nà àbáyọ táwa náà ń pariwo. Ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè yìí kí gbogbo ẹ lè ṣẹnu rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, kò sí anybody tó máa ṣẹ̀ṣẹ̀ máa fi ẹnu kan, tó máa fi ẹnu kan máa dunra wọn nú, tó máa wá ọ̀nà àtàmú àtàmọ̀ pé àwọn ará bíi wọn ò ṣe dáadáa. Nǹkan tó ń try àti sọ fún wa sí ni pé nígbà tí ẹ̀yin wà ń bẹ̀, ṣó dáa ni?
Táwọn Fúlàní tó ń ṣe ẹ̀ṣẹ̀ bí Buhari náà, láìpẹ́ náà là ń gbọ́ pé ó fún àwọn corper, ó fún wọn ní màálù, ó fún wọn ní àpò rẹsì, ó tún fún wọn ní 500,000. Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Story ní gbogbo yẹn. Ẹ̀kọ́ lè ní pé wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ló ti yé wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni tàn yín o. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ìdí rèé tá fi ń pariwo. Ṣe gbogbo yín náà lè ń rí gbogbo awuyewuye nǹkan tó ń lọ lù tí wọ́n ń jí àwọn èèyàn gbé lọ́tùn, tó ń jí àwọn èèyàn gbé lósì, tó dẹ̀ ń pa àwọn èèyàn ní ìpakúpa. Ṣé nǹkan tí gbogbo wa ta fẹ́ tẹ̀bàtì rèé lọ́wọ́ báyìí? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀yin tẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ má tẹ́tí sáwọn arábí yìí o. Ndume gan tó ń pariwo, ṣebí wọ́n fún ní return ticket láti jẹ́ senator ni. Ìkíni ìdí tí wọ́n ṣe fún ní return ticket, àwọn èèyàn ẹ̀ òun gan ọ̀rọ̀ pé kò ṣe dáadáa ń gbà tiẹ̀ náà ni, àbí kánípò ṣe dáadáa ń gbà tiẹ̀ ní? Ṣé gbogbo tó ṣe ń pariwo yìí, ó wọ́n máa pariwo ni? Kánípò nǹkan wà ní àárín àwọn tí wọ́n ń jẹ owó níjẹkújẹ, òun gan kò ní sọ̀rọ̀. Ṣé àmọ́ bó ṣe ń lọ ni? Wọ́n fún ẹ ní return ticket padà as senator nítorí wípé nígbà tí ìwọ náà wà ń bẹ̀, ò ṣe dáadáa. Ó ti wá di pé àwọn kan ti wà ń bẹ̀ sìn, ó wá ń ka ẹ lára. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Àwa náà ti pariwo sẹ́yìn, a dẹ̀ máa túbọ̀ máa pariwo, a tún máa túbọ̀ máa jẹ́ kí wọ́n máa mọ̀ wípé Yorùbá Nation nìkan ló lè ṣe. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú yẹn. Bọ́n ṣe ń lọ sí ilé tó ń ká àwọn èèyàn mọ́, tó ń jí àwọn èèyàn gbé, ó ti sú everybody, ó tiẹ̀ ti wá dà báyìí. Gbogbo àwọn tí à ń pariwo pé ẹ jẹ́ ká pín ìlú, ká pín ìlú, ìdí tá a fi ń sọ pé ká pín ìlú wa, òun náà ló ti ń ṣẹlẹ̀ yìí o. Gbogbo àwọn tán ní pé gbogbo ẹnu wọn rùn bá tún ṣe yín sọ̀rọ̀ yìí lẹ́yìn tí Professor Banji Akintoye jáde tán ní pé àwa fúnra wa la máa gbára wa, pé àti gba orílẹ̀-èdè pé kò easy. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde pé èwo ni àti gba orílẹ̀-èdè kò easy, ṣé sẹ́yìn Yorùbá ṣe lè jáde ni, ṣe lè ṣe gbá, ṣe lè ṣàwo ni? At the end of the day, àwọn tán pariwo pé kò sí kankan tẹ́ lè ṣe, àwọn dẹ̀ nìyà ń jẹ o. Ẹ̀yin náà rí ẹni tí major, retired major, army major tí wọ́n lọ sílé ẹ̀ tí àwọn agbésùmọ̀mí tí wọ́n jí gbé, tán dẹ̀ béèrè ₦50 million. At the end of the day, àwọn arábí wọ́n san 10 million, wọ́n tún pa major yìí náà ní ilé lọ́n ti lọ jí gbé. Ṣebí ara nǹkan tá a fi ń pariwo pé kán pín ìlú nì, àbí tolúkálùkù bá di ìlú ẹ̀ mú ẹ, níbo làwọn agbésùmọ̀mí fẹ́ gbà wọlé, níbo lọ́n fẹ́ gbà jáde? Tá ti mọ̀ pé okay, this is our own region, this is our own country, a máa mọ bí tá fẹ́ lé wọn gbà. Nísìnyí, oníkálukú kan ṣe yamayama ni. Kán máa lọ lé, kán lọ máa jí a whole retired major gbé nílé ẹ̀, kí kankan má dẹ̀ ṣẹlẹ̀, kán dẹ̀ pa nílùú tó lọ́ba tó níjòyè. Ara nǹkan tá à ń sọ rèé. Ṣebí gbogbo náà ló ń pariwo pé ẹnu wa ń rùn. A ní pé ká pín ìlú yìí. Tá a bá pín ìlú yìí, a máa mọ ibi tí àwọn ọ̀tá ti ń bọ̀, a máa mọ ibi tí ogun ti ń bọ̀, a máa mọ bá ṣe máa lé wọn pa. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ láabi yìí náà, wọ́n mọra wọn, wọ́n mọra wọn. Ara nǹkan tá à ń sọ rèé. Ṣùgbọ́n irú kan báyìí ò lè ṣẹlẹ̀ tá a bá gbọ́ orílẹ̀-èdè Yorùbá náà. Láyéláyé, kò lè ṣẹlẹ̀ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, àti sọ àtúmọ̀túnṣọ náà ni Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Whether una like am or not, Yorùbá Nation ló lè ṣe. Ìdí rèé tí a fi ń sọ pé kí gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn. Bẹ́ẹ̀ ni, ẹ má sùn, ẹ má túbọ̀ máa pariwo wọn síta ni pé Yorùbá Nation la fẹ́. Ká tó mọ̀ ohun tó ṣẹlẹ̀, ó máa bọ́ sí ìmúṣẹ. Ọ̀rọ̀ rẹ o, a ní rí jù báyìí lọ lórí ilé. Ẹ̀yin èèyàn wa, a ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹlẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.